TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ní gbogbo ibi tẹ́tí láǹfààní láti máa wò wá, ẹ káàárọ̀, ọdẹ òdùbí àjíire bí ṣàlàáfíà làwà. Ẹ mọ̀ pa àjíire torí ẹ ti mọ̀ pé èmi á máa sọ pé àwọn ò ní kẹ́ni tí ń bẹ lọ́kàn lé owó mọ̀jìrì, bẹ́ẹ̀ sì rèé a ò ní kẹ́ni tí ń bẹ wájú owó mọ̀jìrì. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá ti jíire, bẹ́yìn bá ti jíire, bí gbogbo àwa ta wà níkànnì BGI TV bá a bá ti jíire, a jẹ́ pé àbùṣe ti bùṣe náà nù. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá. Ẹ kú dédé àsìkò tó bá ti bá àsìkò yín mu. Àmọ́ fáwa tó jẹ́ pé apá ibi tí mo wà yìí náà lẹ́yìn náà wà, ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ́wà, àdẹ̀túkọ̀ ojúmọ́ pé kí n pẹ́ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ subscribe. Tẹ́ bá subscribe, kẹ́ ẹ tún tẹ aago ìránnilétí. Bákan náà, ẹ máa gbìyànjú kẹ́ ẹ máa share program yìí, ẹ máa fi àwọn èròǹgbà yín náà sílẹ̀, ẹ máa like ẹ, ẹ jẹ́ káwọn èèyàn náà mọ̀ nǹkan tẹ́ ẹ ń jẹ́gbádùn lápá ọ̀dọ̀ wa ń bí. Bẹ́ẹ̀ náà lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ìyẹn fún ti Facebook nìyẹn. Ẹ follow wọn bẹ̀ kẹ̀dẹ̀ tó lè máa rí gbogbo àwọn ètò tá a bá ṣe ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé a wà lójú òpó ti Instagram náà, Gbàgede Ìmọ̀ _22. Àwọn tó wà ní Instagram wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń jẹ̀gbádùn lápá bẹ̀rù. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín ní iléeṣẹ́ wa ń bí. Ẹ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń rọra ń kọjá lójú amóhùnmáwòrán yín, gbogbo bẹ́ẹ̀ ó ti rìn, gbogbo bẹ́ẹ̀ ó ti ṣe ni wọ́n jẹ́ kó dé sétí ìgbọ́ yín. Bákan náà la tún ti fi ń tó yín létí láti àná, ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́, èmi ò jẹ́ kó gbọ́ pé àǹfààní tó wà fún yín láti darapọ̀ mọ́ àgbà ọ̀jẹ̀ agbóhùnsáfẹ́fẹ́ eléyìí tá a mọ̀ sí Oríyọmí Hamzat níkànnì wa ń bí ni ò ẹ ò ní BGI TV. Ẹ máa láǹfààní gbogbo àwọn ìbéèrè tẹ́ ẹ bá fẹ́ bi wọ́n ní orí gbogbo ọ̀rọ̀ tí ń lọ káàkiri, ẹ lè gbọ́. Kódà àǹfààní gan tún wà fún yín láti pè wọlé. Ṣe rí i pé àrà ọ̀tọ̀ ló bá dé, ẹ máa pè wọlé. Èyí tẹ́ bá fẹ́ béèrè, ẹ ó béèrè, wọn ó dá yín lóhùn. Àmọ́ lápò ọ̀dọ̀ tí wàá ń bí náà lẹ́tí mo bá wọn pàdé níkànnì BGI TV. Ó lè jẹ́ òní, ó dẹ̀ lè jọ́la, àmọ́ bí gbogbo ó ti jẹ́, a ó rí wípé àmọ́ wá sétí ìgbọ́yín ọ̀tẹ̀ náà níjẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí mi láyé tí olùkọ́ tiẹ̀. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀, abala méjì náà ló ní. Abala àkọ́kọ́, ibẹ̀ láti máa fún yín ní àwọn ìròyìn tó jáde lójúmọ́ ilẹ̀ wa lénìí, a ó máa kà wọ́n sí yín létí. Abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ náà ló jẹ́ wípé a ó mú ọ̀kan, méjì tàbí mẹ́ta nínú àwọn ìròyìn tá a ti mẹ́nubà, a ó kọ̀ pẹ̀kẹ́lú níwọ̀nba ní àkókò péréte tó bá ṣẹ́kù fún wa lápọ̀jọ fi ọ̀rọ̀ jomi tọrọ lórí ẹ̀, tẹ́yìn náà ó sì láǹfààní láti fi èròǹgbà yín hàn lórí àwọn ìròyìn tá a ti kà àti àwọn ọ̀rọ̀ tá a ti jọ sọ lórí ẹ̀. Àmọ́ fún àǹfààní àwa tí a ò tí mọ̀, A máa kọ́kọ́ mú àwọn kókó tó wà nínú ìròyìn yẹn, a máa kà sí yín létí. Tá a bá ti kà kókó yẹn sí yín létí, a ó lọ sókè lọ́hùn. Tá a bá lọ, tá a bá padà, a ó wá ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sínú agbami ìròyìn ọ̀hún lónìsàn. Ibẹ̀ láti máa mú gbogbo àwọn yẹn tá a máa já wọn sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, tá a ó dẹ̀ máa dá wọn dùbúlẹ̀, tá a máa kà wọ́n sétí ìgbọ̀nyín. Àmọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ ka àwọn kókó eléyìí tó wà láwọn ojú òpó ìròyìn wa fún ti tàárọ̀ òní tàbí tí kó wá sóde. Àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì ké sí gómìnà Abíọ́dún pé ẹ mú aláṣẹ Buhari, ẹ mú wọn lọ sí agbègbè Sango Ọ̀tà àti ojú òpópónà Àkútè kí wọ́n lọ rí bí gbogbo ọ̀rọ̀ àti bí gbogbo ojú ọ̀nà ọ̀hún bó ṣe rí. Bákan náà, Daily Post ló ní eléyìí, akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele ti JSS 3 òun ló mà ti gbẹ́mìí mì o lẹ́yìn ìgbà tó fò bọ́lẹ̀ láti ojú fèrèsé. Níbo ló ti ṣẹlẹ̀? Ìlú Oǹdó ni. Àmọ́ bò ní gbogbo ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tá a bá wọnú rẹ̀ náà, a ó kà sí létí tí ó sì láǹfààní láti gbọ́. Vanguard ló ní eléyìí, àwọn apàṣẹ àjọ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n ní láìsí ọlọ́pàá ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwa ó tẹ̀síwájú láti máa dáàbò bo ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Ìyẹn náà bẹ́ẹ̀. Punch ló ní eléyìí níbi tó ti di wípé ọwọ́ ọlọ́pàá ti rí àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wá arákùnrin kan lẹ́nu wò bó ti ṣe ikú pa àwọn ọmọ rẹ̀ mẹ́ta ní ìlú Enugu tó sì ti òkú wọn mọ́ inú amú nǹkan tuntun tá a mọ̀ sí freezer. Ẹ̀rí kò ní agbára. Àmúrò ìyẹn náà wá sí etí ìgbọ́yín. Punch ló ní eléyìí náà, ọkọ̀ kan tó jẹ́ ọkọ̀ akẹ́rù eléyìí tó ń sáré kọjá àlà òun ló ti ṣekú pa ọmọ ìyá méjì níwájú ṣọ́ọ̀bù ìyá wọn gan-an ló ti lọ yà pa wọ́n. Kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Eléyìí náà wà bíi Punch lónìí ilépa ti jíjẹ oyè Olúbàdàn. Àwọn Balógun ti sọ̀rọ̀ ni a ó padà sí àwọn ipò wa tẹ́lẹ̀ bí olóyè àgbà, olóyè àgbà, ibẹ̀ náà la ó padà sí. Bí gbogbo ọ̀rọ̀ yìí bó ti jẹ́, gbogbo ẹ̀ náà la ó kà sí tí gbọ́yìn. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá padà, àwọn ọ̀rọ̀ yẹn á mú wá sí tí gbọ́yìn lẹ́ẹ̀kan sí. Ojúmọ́ aláyọ̀ náà ni ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Mo ti sọ tẹ́lẹ̀ pé tá a bá lọ tá a bá padà, a ó wá bọ́ sí inú ìròyìn ọ̀hún lónìsàn. Daily Post ló ní ìròyìn eléyìí tí mo fẹ́ kà sí tí gbọ́yìn bó ti di wípé aláṣẹ Muhammadu Buhari ti ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn ní yóò ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ọjọ́bọ̀ tó jẹ́ ìní. Àwọn olùgbé agbègbè yìí ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ké sí gómìnà Dàpọ̀ Abíọ́dún tí wọ́n sọ fún wípé ẹ mú aláṣẹ Muhammadu Buhari lọ sí ibi tí àwọn ojú òpópónà ò ti dáa bíi agbègbè Sango, Ọ̀tà, Àkútè, Alágbolé, Ìjókòó àti àwọn agbègbè míì tó wà ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ àti ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìnjọ ti Daily Post ṣe sọ wípé gómìnà Abíọ́dún ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n ti kéde wípé lórí ẹ̀rọ ti ayélujára wọn yẹn ti ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook wípé aláṣẹ Buhari ni yóò wà ní ìpínlẹ̀ Ògùn lénìí láti rí wípé wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn ojú òpópónà àti àwọn ilé ìgbé méjì tí ìṣèjọba ọ̀hún tó kọ́. Bí gómìnà náà ṣe wá ké sí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn láti darapọ̀ mọ́ wọn nípa kíkí aláṣẹ kàbọ̀ nípa gbogbo ọ̀rọ̀ yìí náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà wọn tí wọ́n ní kí wọ́n rí wípé wọ́n gbé aláṣẹ Buhari lọ sí àwọn àgbè níbi tí ojú ọ̀nà wọn tó ti bàjẹ́ kọjá àlà. Gómìnà Abíọ́dún náà ni wọ́n ní pé káwọn náà tún gbìyànjú kí wọ́n dé àwọn apá abìkan ní ìpínlẹ̀ yìí pẹ̀lú àwọn olùgbé, pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ aláṣẹ wa láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ gbogbo àwọn ibi tí Ọ̀nà ọ̀hún tó ti kù díẹ̀ káàtó sí. Àwọn kan ní ẹ wo, ẹ mú aláṣẹ Buhari lọ sí Ìjókòó, ẹ lọ sí Alágbolé, ẹ lọ sí Òjòdú Àkútè, kẹ́ lọ rí bí gbogbo àwọn ọ̀nà yẹn bó ṣe bàjẹ́ tó, tí ẹ dẹ̀ tó di wípé ẹ pa àwọn èèyàn ọbẹ̀ tì. Wọ́n ní ẹ wò ó, níṣẹ́ lẹ́kọ̀ọ́ ṣáà ń fà bí ìgbín. Àwọn ìròyìn yẹn ó pọ̀, kódà ó kọjá bẹ́ẹ̀ níbẹ̀. Àwọn kan ní kí wọ́n sọ fún aláṣẹ Buhari kán wá sápá gúúsù Yewa kí wọ́n rí bí ojú òpópónà wọn ti rí. Àwọn kan ní ẹ wò, ìjókòó yẹn gan ní kẹ́ mú ọ lọ bẹ́gà, kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ bí àwọn ọbẹ̀ náà ti rí. Bákan náà làwọn kan náà tún sọ wípé kán kí aláṣẹ kú iṣẹ́, kí wọ́n sì rí bí gbogbo àwọn ojú òpópónà ti Ṣàngó Àkútè, Àgbárá, Ṣàgámù àti Ìjẹ̀bú, kí wọ́n rí wípé bí gbogbo ẹ̀ ṣe rí. Ẹ wo, ìkan ní bóyá aláṣẹ bá rí gbogbo ẹ̀ ṣe rí, wọ́n ní ṣe ni yóò dì mọ́ gómìnà wa tó tún fi ẹnu lù wọ́n lẹ́nu. Ìròyìn yìí ó pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fi èròǹgbà wọn nípa bó ti di wípé wọ́n retí wípé aláṣẹ Muhammadu Buhari yóò dé sí ìpínlẹ̀ Ògùn lénìí láti wá ṣe ìfilọ́lẹ̀ àwọn ojú òpópónà kan àti àwọn iléègbé tí wọ́n ti kọ́. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn èèyàn ti wá ké sí gómìnà Abíọ́dún wípé ihun tó lè dání wípé kẹ́ ẹ mú aláṣẹ Buhari lọ sí agbègbè Ṣàngó Ọ̀tà Àkútè kí wọ́n lọ rí bí àwọn ojú òpópónà wọn ṣe rí ní apá abẹ. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn ọ̀hún ní ojú òpó Daily Post. Bó ti di wípé àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ké sí gómìnà Abíọ́dún láti mú aláṣẹ Buhari lọ síbi tí àwọn ojú òpópónà ọ̀hún tó ti kù díẹ̀ káàtó fún àwọn. Daily Post ló ní ìròyìn eléyìí náà, níbi tó ti di wípé láàrin ọjọ́ 2 tó di wípé sáà ètò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ fún ti ìpele táàmù kejì, òun ló ti di pé akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele JSS 3 ti ilé ẹ̀kọ́ CAC Grammar School tó wà ní Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ti pàdánù ẹ̀mí rẹ̀ ní àyíká iléèwé náà. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tó jẹ́ ẹni ọdún 16, Emmanuel Ojo, ni wọ́n ní ó ti gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tó ń bá àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ ṣeré lákòókò ìgbà tí sáà ètò ẹ̀kọ́ ń lọ lọ́wọ́ nínú iléèwé náà ní ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ náà ṣojú ló ní Emmanuel náà ló jáde láyé nígbà tó di wípé ó fi orí ẹ̀ gbálẹ̀ lákòókò ìgbà tó ń gbìyànjú láti fò bọ́lẹ̀ láti ojú fèrèsé. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ náà ni àwọn ọ̀rẹ́ wá ké gbàjarè, tí èyí sì fà á kí àwọn olùkọ́ àti adarí iléèwé náà kí wọ́n tètè gbé ọmọ yìí lọ sí ilé ìwòsàn ti ilé ẹ̀kọ́ náà, ṣùgbọ́n wọ́n ní pé kí wọ́n gbé wọn náà lọ sí ilé ìwòsàn àpapọ̀ fún ìtọ́jú. Nígbà tí wọ́n fi dé ilé ìwòsàn ọ̀hún tí wọ́n ní kí wọ́n gbé lọ ni wọ́n á rí wípé ọmọ yìí ó ti tàtẹ̀rù ń pa á. Pẹ̀lú bó ti di wípé àwọn ọ̀rẹ́ àti àwọn akẹgbẹ́ ẹ̀ ni wọ́n ní ọmọ yìí ó mọ̀wé jù, kódà wọ́n ní jẹ́jẹ́ rẹ̀ ló máa lọ, kì í kọjá àyè. Bàbá ọmọ yìí tó jẹ́ pé ó ti di bàbá ọmọ olóògbé yìí, òun náà tó jẹ́ ti olùṣọ́ àgùntàn kan ní ilé ìjọsìn CAC Òkè Ìyanu tó wà ní high school nílùú Àkúrẹ́, ìyẹn olùṣọ́ àgùntàn Joshua Òjó, ni ó ṣàkàwé ìṣẹ̀lẹ̀ yìí bí eléyìí tó kọjá àlà tó dẹ̀ di wípé ó bani lọ́kàn jẹ́ púpọ̀. Àmọ́ wọ́n ní ta làwọn fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́, àwọn lè béèrè lọ́wọ́ Ọlọ́run nípa ìdí tó fi jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Àmọ́ nígbà tẹni tó jẹ́ pírísípà iléèwé ọ̀hún, ìyẹn arábìnrin Olúwapẹ̀lúmi Adétìmẹ́yìn, tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ó jẹ́ ohun ìbanilọ́kànjẹ́ fún iléèwé náà nítorí pé àwọn gbìyànjú láti dóòlà ẹ̀mí ọmọ ọ̀hún, ṣùgbọ́n ó jẹ́ sí wípé ọmọ náà ló padà tàtẹ̀rù ń pa á láàrin iléèwé náà. Kódà ẹni tó jẹ́ alábòjútó tó jẹ́ pé akọ̀wé àgbà sí òun náà ló tẹ̀lé wa, ìyẹn arábìnrin Lọlá Àmùdá, làwọn náà fi ọ̀rọ̀ léde wípé ọ̀rọ̀ yìí ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ púpọ̀. Àmọ́ nígbà tí wọ́n tẹ̀síwájú, wọn ní nǹkan tí wọ́n gbìyànjú láti ṣe ni wípé wọ́n ṣe àwọn àtúntò kan tí wọ́n dẹ̀ tún rí wípé wọ́n ní wọ́n ṣàdúrà fún àwọn òbí ọmọ yìí wípé kí Ọlọ́run kó tù wọ́n nínú. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ròyìn yìí Daily Post lónìí, níbi tí akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele JSS 3 tó ti jáde láyé lẹ́yìn ìgbà tó fò bọ́lẹ̀ láti ojú fèrèsé ní ìpínlẹ̀ Ondo. Ibẹ̀ ni ìyẹn náà ti ṣẹlẹ̀. Vanguard ló ní ìròyìn eléyìí tá a fẹ́ kà. Aláṣẹ Muhammadu Buhari, bó ti di wípé wọ́n kọ àwọn ọlọ́pàá agbègbè àti ti ìpínlẹ̀ náà ló ti di wípé ó ti ń fa ọ̀pọ̀lọpọ̀ ìfẹ̀hónúhàn káàkiri orílẹ̀-èdè yìí. Àmọ́ nígbà tó di wípé àjọ CNG, tá a mọ̀ sí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn àríwá, ìyẹn Coalition of Northern Groups, àwọn ẹni wọ́n ti bò tẹ̀lú ipò aláṣẹ Muhammadu Buhari àti àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ti ilẹ̀ Yorùbá Náà ló di wípé wọ́n fi ojú kò tọ́ wo ọ̀rọ̀ mú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìfọ̀rọ̀wérọ̀ kan lórí amóhùnmáwòrán ti Channels, òun náà ni aláṣẹ ní wípé níní ọlọ́pàá ìpínlẹ̀ àbí ọlọ́pàá gbogbo Èkó kì í ṣe ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bákan náà ni wọ́n ní wípé àjọ tí CNJ ló ṣàlàyé wípé àwọn ọlọ́pàá agbègbè ló jẹ́ ọ̀nà kan tó tún lè túbọ̀ tún pọ̀wọ́ àwọn ìwà ìbàjẹ́ tó ń lọ káàkiri lórílẹ̀‐èdè. Ṣùgbọ́n àjọ tí àgbáríjọpọ̀ àwọn àgbààgbà ti ilẹ̀ Yorùbá látẹnu ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ wọn, ìyẹn Dókítà Kúnlé Ọlájídé, ni wọ́n fi ojú kò tọ́ tí wọ́n sì bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí aláṣẹ Buhari sọ nípa bó ti kọ ọ̀rọ̀ àwọn èèyàn yìí, léyìí tó sì di wípé àwọn Nàìjíríà ni wọ́n láǹfààní láti fi èròǹgbà hàn lóòótọ́. Ọlájídé ní wípé ààrẹ náà ló jẹ́ ẹni tó ń darí orílẹ̀-èdè yìí. Fún ìdí eléyìí, èròǹgbà àwọn èèyàn kò yẹ kó di wípé yóò dí èròǹgbà tiẹ̀ lọ́wọ́, pàápàá nígbà tí èèyàn bá tiẹ̀ fẹ́ wo ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí. Àmọ́ ó ní apá tẹ̀ lórílẹ̀-èdè yìí ní ẹkùn àríwá, ó jẹ́ ohun tó yani lẹ́nu wípé aláṣẹ Buhari ní ìgbàgbọ́ wípé ọlọ́pàá ìpínlẹ̀ kọ́ ni ọ̀nà àbáyọ sí gbogbo ọ̀rọ̀ yìí, léyìí tó dẹ̀ di wípé gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń gbìyànjú láti rí wípé wọ́n mú ọ̀nà àbáyọ wá sí ìṣòro ọ̀rọ̀ ààbò tí orílẹ̀-èdè Nàìjíríà kojú. Àmọ́ fún èdè lẹ́yọ̀, àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ní àwọn ò gba ọ̀rọ̀ tí aláṣẹ sọ yìí, nítorí wípé èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, àwọn ìtàn ọ̀tọ̀ọ̀tọ̀ la ní, àṣà ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ náà la ní, tó fi mọ́ ìgbàgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Fún ìdílé yìí, a gbọ́dọ̀ jọ jókòó papọ̀, ká fi oríkorí, ká fi kùnlukùn, ká rí wípé a ní ìwé òfin tuntun eléyìí tí yóò túbọ̀ tún gbà lọ, pàápàá ní ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ náà ni wá ní lórí ọ̀rọ̀ tí ọlọ́pàá ti àwọn tẹ ẹ̀ṣọ́ aláàbò ti Àmọ̀tẹ́kùn, wọn ní bí wọ́n bá tẹ̀lé rántí pé ìjọba àpapọ̀ sọ̀rọ̀ fún àwọn Àmọ̀tẹ́kùn nígbà tí wọ́n fẹ́ ṣe ìfìdí ẹ̀ tí wọ́n fẹ́ ṣe ìfilọ́lẹ̀ wọn. Àmọ́ nígbà yìí, àwọn ò rí wípé àwọn Àmọ̀tẹ́kùn yìí, bó ṣe jẹ́ wípé kò wulẹ̀ tí ì sí ohun ìjà púpọ̀ ní wọn, ṣùgbọ́n àwọn ò rí wípé àwọn Àmọ̀tẹ́kùn yìí wọ́n ṣe iṣẹ́ wọn dójú àmì, tí wọ́n dẹ̀ rí wípé wọ́n gbìyànjú láti yanjú gbogbo ọ̀rọ̀ àìsí ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n ní gbogbo ipá tí àwọn àjọ Àmọ̀tẹ́kùn bá lè sà, òun náà ni wọ́n gbìyànjú láti sà láti rí pé ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí ó túbọ̀ tó múnádóko. Ìròyìn yìí ó pọ̀, kódà ogun ò kọjá bẹ́ẹ̀. Vanguard lónìí, ẹ láǹfààní láti lọ gba balance ẹ̀kẹ́ka yòókù ẹ̀, níbi tí àwọn apàṣẹ Àmọ̀tẹ́kùn ti ní láìsí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ àbí ọlọ́pàá agbègbè, àwọn gbìyànjú láti máa dáàbò bo àwọn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn láti lè rí wípé ohun gbogbo lọ bó ti tọ́ àti bó ti yẹ. Ìròyìn eléyìí náà tún wà níbí, Punch òun ló ní, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ní ọjọ́ Ọjọ́rú tí wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 52, Ifeanyi Amadikwa, ní ìjọba ìbílẹ̀ apá ìwọ̀ oòrùn Enugu náà ni wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde báyìí fún wípé ó ṣe ikú pa àwọn ọmọ rẹ̀ obìnrin mẹ́tẹ̀ẹ̀ta. Afurasí yìí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan látọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Daniel Ndukwe, òun náà ni wọ́n ní afurasí yìí ló ṣekú pa àwọn ọmọ rẹ̀ tó dẹ̀ gbé òkú wọn sínú amúnǹkan tuntun, ìyẹn tá a mọ̀ sí freezer tó ti bàjẹ́. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló tẹ arákùnrin yìí ní ọjọ́ 4 oṣù kínní ọdún 2022 ní nǹkan bíi aago 7:30 ìrọ̀lẹ́, ìyẹn ní agbègbè ní ìpínlẹ̀ Enugu ní ojú ọ̀nà Nkwubor, lórí wípé ó ṣekú pa àwọn ọmọ rẹ̀ tó dẹ̀ gbé òkú wọn sínú amúnǹkan tuntun tá a mọ̀ sí freezer tó ti bàjẹ́, ìyẹn àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Chidalum Amadikwa, òun ló jẹ́ ọmọ ìyàwó rẹ̀, ọmọ ọdún 11 nìyẹn. Amarachi Amadikwa, ìyẹn ọmọ ọdún 8, àti Ebubechukwu Amadikwa, ìyẹn ló jẹ́ ọmọ ọdún 4. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọn ní ìyàwó afurasí yìí àti ìyá àwọn ọmọ rẹ̀ náà ló lọ sọ́jà pẹ̀lú ọmọkùnrin kan ṣoṣo tí wọ́n ní ní ọjọ́ 4 oṣù kínní, tó sì fi àwọn yòókù sí àkàtà bàbá wọn. Àmọ́ nígbà tó fi dé náà ní ìrọ̀lẹ́ ló wá rí wípé òun ò rí nǹkan kan nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Níbi tó wá ti ń wá wọn náà ní wá di wípé afurasí yìí ló wá ní ló pe òye rẹ̀ síbi freezer tí ó ní òun ṣẹ̀ṣẹ̀ rà dé láti ilé ìjọsìn, láti ilé ìtajà rẹ̀ ní ọjọ́ 2 oṣù kìíní, ilé ìtọ́sí ti gbé sí ìta ilé wọn. Àmọ́ nígbà tó tún wá fi wá wò dáadáa ni wọ́n á rí wípé òkú àwọn ọmọ wọ̀nyí ni wọ́n bá nínú freezer yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ lára tí wọ́n ti fara ṣe, léyìí tó wá túmọ̀ sí wípé arákùnrin náà ló ṣekú pa wọ́n tó dẹ̀ ti gbé wọn jù sí inú freezer yìí. Nígbà tí wọ́n sáré gbé tí wọ́n rí òkú àwọn ọmọ wọ̀nyí ni wọ́n sáré yọ wọ́n tó ń gbé wọn lọ sí ilé ìwòsàn. Àmọ́ nígbà tí wọ́n fi débẹ̀ wọn, ẹ wo àwọn ọmọ wọ̀nyí, ọ̀nà wọn ti jìn, wọ́n ti ta tẹ̀rù ń pa Kó tó wá di wípé wọ́n á gbé wọn lọ sí ilé ìgbókùpamọ́sí. Àmọ́ ní báyìí, ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Abubakar Lawal, ló ṣe àkàwé ikú àwọn ọmọ wọ̀nyí bí eléyìí tó bani lọ́kàn jẹ́ púpọ̀, tí wọ́n dẹ̀ ní wọ́n túbọ̀ tó tẹ̀síwájú láti ṣèwádìí ohun tó fà á tí arákùnrin yìí fi ṣekú pa àwọn ọmọbìnrin rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, tó dẹ̀ ti òkú wọn pamọ́ sínú amóhunmitutù eléyìí tá a mọ̀ sí freezer. Abẹ́rẹ́ ipò ní agbára, kí Ọlọ́run bá kó túbọ̀ máa ṣàánú wa ni. Punch ló ní ìròyìn kàyéfì eléyìí, níbi tó ti di wípé ìṣẹ̀lẹ̀ kàyéfì kan ló ṣẹlẹ̀ lágbègbè Ilésànrẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ẹtì tó kọjá, nígbà tí dẹ́rẹ́bà kan, Moshood Gbàdámọ́sí, tó ṣe ikú pa tọmọ-tìyá Ọlámídé Ọ̀páyẹmí tó jẹ́ ọmọ ọdún 14 àti Dámilọ́lá Ọ̀páyẹmí, ìyẹn jẹ́ ọmọ ọdún 11. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ ní àdójúkọ ilé ìtajà ìyá wọn. Ìyá wọn ló jẹ́ ẹni tó máa ń dirun. Àdójúkọ bẹ́ẹ̀ náà níṣẹ̀lẹ̀ ohun ti ṣẹlẹ̀. Ẹnìkan tí wọ́n jọ múlẹ̀ tira wọn, Ọláyínká Ọ̀rẹ́múyìwá, ló sọ̀rọ̀, ló ní Gbàdámọ́sí yìí òun ló di wípé ó kọlu ọmọ mẹ́rin, nígbà tó di wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n dúró sí ẹ̀gbẹ́ ọ̀nà níbi ṣọ́ọ̀bù ìyá wọn. Àmọ́ méjì nínú wọn ló yè é, ṣùgbọ́n Ọlámídé tó jẹ́ ọmọ kejì tí wọ́n bí, òun náà ni ò bá pé ọmọ ọdún 15 ní oṣù kẹta táwọn olọ́kan yìí, àti Dámilọ́lá tó jẹ́ àbíkẹ́yìn ìyá wọn náà ni àwọn méjèèjì jọ jáde láyé nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Wọ́n ní lóòótọ́ ni wọ́n sáré gbé àwọn ọmọ wọ̀nyí lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n dókítà tó wà lẹ́nu iṣẹ́ lórí wípé àwọn ọmọ wọ̀nyí wọ́n ti gbé ẹ̀mí mì. Kódà ìyá wọn nígbà tí wọ́n débẹ̀, ẹni tó sọ̀rọ̀ yìí, ó nígbà tó ń débẹ̀, òun rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn péjọ, ṣùgbọ́n òun rí ìyá wọn Abọ́sẹ̀dé pẹ̀lú Ọlámídé tó bẹ̀rẹ̀. Àwọn gbìyànjú láti dá àwọn ọkọ̀ dúró láti gbé àwọn ọmọ, ṣùgbọ́n kò sí nǹkan kan tó dúró. Ibẹ̀ làwọn ti wá rí ẹnìkan tó jẹ́ bíi vigilante tó wá ní kó bá wọn gbé wọn, léyìí tí kò dá wọn lóhùn. Àmọ́ nígbà tó yá, lòun ṣàràn ìyá wọn lọ́wọ́ láti gbé àwọn ọmọ yìí lọ sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n fi débẹ̀, wọ́n ní wípé wọ́n ti kọ́kọ́ gbé Dámilọ́lá tó jẹ́ àbúrò wá sí ilé ìwòsàn yẹn ṣáájú. Àmọ́ nígbà tó ṣàfidébẹ̀ lẹ́yìn rẹ̀yìn ni wọ́n rí wípé àwọn méjì nínú àwọn ọmọ wọ̀nyí náà ni wọ́n ti jáde láyé. Àwọn ọ̀dọ́ Tinubu gan, wọ́n ní kò kí ń ṣe ìgbà àkọ́kọ́ rèé tí irú ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ lágbègbè Ìlísàn, nígbà tó wá di wípé wọ́n ní àwọn kéèké tí wọ́n kàn wakọ̀ káàkiri láìmọ̀, wọ́n ní wọn ò tiẹ̀ ọwọ́n bìkítà rárá. Àmọ́ débi pé àwọn èèyàn gan wọ́n ti fẹ́ dáná sun ọkọ̀ wọn, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn wọ́n ní ọ̀rọ̀ yìí ó ti di ti ilé ẹjọ́. Kí wàá ní nǹkan tí ilé ẹjọ́ ní yóò ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ yìí? Kọ́lọ́wọ̀n bá kó ṣàánú wa ni. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ròyìn náà Punch lónìí, níbi tí ọkọ̀ kan tó ń sá eré àsápajúdé tó ti ṣekú pa tọmọ-tìyá méjì níwájú ilé ìtajà ìyá wọn. Ẹ rí wípé ìròyìn eléyìí ó jẹ́ ìròyìn kàyéfì, kọ́lọ́run ọba kó ṣàánú wa ni. Punch ló ní ìròyìn eléyìí tí mo fẹ́ kà sí létí yìí náà. Ọ̀tún Olúbàdàn, ìyẹn Aṣòfin Lékan Balógun, ló ti ní owó tó ń wo àti àwọn akẹgbẹ́ wọn tí òun jọjú wípé wọ́n jọ gba ipò míì láti bọ́ sí ìpele ọba ní látọwọ́ ẹni tó ìṣèjọba tó kọjá tẹ́lẹ̀ rí náà, ló wá di wípé àwọn ò padà láti padà sí oyè tí àwọn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n fi àwọn jọba eléyìí tá a mọ̀ sí olóyè àgbà, ìyẹn High Chief. Bó ti di wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti pàṣẹ, Ọ̀tún Olúbàdàn tó di wípé òun náà ló kàn báyìí láti di Olúbàdàn tuntun ló sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ nílùú Ìbàdàn ní ọjọ́ Ọjọ́rú. Mákindé ní ọjọ́ Ìṣẹ́gun ló ti pàṣẹ wípé kí àwọn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ jíjẹ ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n rí wípé wọ́n padà sí ọ̀nà bí wọ́n ti ń ṣe gbogbo ìṣe ìṣàkóso wọn láti àtẹ̀yìnwá, kó lè fi òpin sí wọ́lùkọlù tó wà láàrin bí wọ́n ti fẹ́ yan Olúbàdàn tuntun lẹ́yìn ikú ọba Sàlíù Adétúnjì. Balógun ló ní ó dá ọ̀rọ̀ tí gómìnà sọ ó tẹ́ àwọn lọ́rùn. Gómìnà náà ló ń darí ìṣèjọba lọ́wọ́, ohun tó bá dẹ̀ fẹ́ ni àwọn ò ṣe, àti wípé wọ́n fẹ́ dáadáa fún ìpínlẹ̀ Ọ̀yọ́, fún ìlú Ìbàdàn àti àwọn tó kù, tó dẹ̀ ti di wípé ohun gbogbo tó bá béèrè náà ni àwọn ò ṣe. Àmọ́ ní báyìí tó ti ní pé kí àwọn fi ipò ọba tí àwọn ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lákòókò ìṣèjọba gómìnà tó kọjá, ìyẹn tí Ajímọ̀bí, wọn ní àwọn ò fi lẹ̀. Àmọ́ ní báyìí o, èyí táwọn ṣe ni wípé àwọn padà sí ipò tí àwọn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí wípé gbọ́nmi sí omi òtó náà ló ti wáyé lórí wípé lórí kí Ọ̀tún Olúbàdàn kò di wípé òun ní ògbórí àpèrè Olúbàdàn lẹ́yìn ìgbà tí ọba Adétúnjì ti wàjà. Àmọ́ lẹ́yìn eléyìí náà tó wà ní ó da èyí tó kàn báyìí ni wípé káwọn ó padà sí olóyè táwọn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kóun bá lè ní àǹfààní láti jẹ ọba báyìí. Ọ̀rọ̀ yìí ó sì wálẹ̀ lóní rẹ̀gẹ̀dẹ̀ fín, torí pé wọn ò tí ì rí bí wọ́n ti ṣe àyànjú gbogbo ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àṣẹ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé pa báyìí ni wípé kí wọ́n padà sí oyè tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n dẹ̀ gbàgbọ́ wípé àwọn jẹ ọba. Bóyá eléyìí yóò túbọ̀ tún mú ojútùú bá gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, kó ohun tó rùn kó bá lè tán, kí ẹni tó bá dẹ̀ gun orí àpèrè Olúbàdàn Kó tètè lè gorí àpèrè kí wọ́n dẹ̀ ṣe gbogbo tí wọ́n ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wo àwọn ìròyìn wa fún ti àárọ̀ yìí kò ní jù báyìí lọ, àmọ́ kó tó di wípé a mú ẹyọ kan tàbí méjì nínú àwọn ìròyìn tá ti kà, ẹjá dókè lọ́nà, tá a bá lọ tá a bá padà, a ó tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. A ti sọ tẹ́lẹ̀ pé tá a bá máa fi lọ, tá a bá máa fi padà dé, àwọn ìròyìn bíi ẹyọ kan tàbí méjì nínú àwọn tá a ti kà, a máa mú wọn wá sí etí ìgbọ̀yín láti jọ fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí ẹ̀. Àkọ́kọ́ tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí náà ni ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ kà nípa bí àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe ní kí gómìnà Abíọ́dún kó mú aláṣẹ Buhari lọ sí agbègbè Sango Ọ̀tà, Àkútè, Alágbolé kí wọ́n lọ rí bí àwọn ojú òpópónà yẹn ṣe rí. Ṣe rí lóòótọ́, èmi náà mo tẹ̀lé ọ̀rọ̀ tí àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn tí àwọn kọ̀ọ̀kan sọ yìí, nítorí pé àwọn ojú òpópónà yìí kódà ó kọjá bẹ́ẹ̀. Kódà mo fẹ́ lè sọ pé mo gbé òṣùbà fún àwọn tí wọ́n bá ń lo ojú ọ̀nà yìí ní gbogbo ìgbà. Ṣe rí ojú ọ̀nà Sango Ọ̀tà, tá a bá tiẹ̀ kí ń débẹ̀, gbogbo wa náà là ń wo ẹ̀rọ ayélujára tá a rí bí gbogbo àwọn ojú òpópónà yẹn ṣe rí. Àwa tá a dé gbàbẹ̀ kọjá lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, àwa náà a tún lè sọ nípa bí àwọn ojú òpópónà yẹn ṣe rí. Ṣe rí àwọn ojú òpópónà bíi Sango Ọ̀tà yẹn, èyẹn tí ó kọjá bẹ́ẹ̀. Wàá mú ti Àkútè, Alágbolé, Ìjókòó, Ifọ̀, àwọn Adó-Odò Ọ̀tà, gbogbo àwọn ọ̀nà yẹn, gbogbo ìròyìn téèyàn ń gbọ́ láti apá abẹ̀ nípa àwọn ojú òpópónà yìí, ó jẹ́ ìròyìn tí kò dùn mọ́ nínú rárá tó dẹ̀ bani lọ́kàn jẹ́. Fún ìdílé yìí, èmi náà bá rọ̀ pé kí gómìnà o, kí wọ́n má wulẹ̀ ro ti ojú òpópónà tí wọ́n ṣẹ̀ ṣe yẹn, àmọ́ kí wọ́n gbìyànjú bá láṣẹ bá ti dé, torọ́ nípa aláṣẹ Buhari yóò dé sí ìpínlẹ̀ Ògùn lénìí. Ẹ̀bùn bá ti wá di wípé aláṣẹ Buhari ti dé báyìí, káwọn náà tọ̀ bàbá wa o, ẹ já jọ fojú ṣùnùkùn wo àwọn ojú òpópónà kọ̀ọ̀kan, bóyá bó bá tiẹ̀ ṣe léyìí, bóyá yóò tiẹ̀ tó mú ọ̀nà àbáyọ tàbí àtúnṣe bá àwọn ojú òpópónà yìí díẹ̀, nítorí ara ń kan àwọn tí wọ́n ń gbé ní ojú ọ̀nà yẹn o. Ẹlòmíín báyìí tí wọ́n máa fi kọjá báyìí, àwọn tó tiẹ̀ kọjá bẹ̀ lójoojúmọ́, àwọn yẹn ni ká máa gbóṣùbà fún, torí gbogbo àwọn gárígádá ọ̀nà tí ò dáa gan ó fa àìsàn síyàn lára púpọ̀. Ká má ṣẹ̀ wá sọ wípé ibi téèyàn ń gbà kọjá lójoojúmọ́, kọ́lọ́wọ̀n bá kó ṣàánú wa. Èmi náà bá ní wípé mo tẹ̀lé àmọ̀ràn àti ọ̀rọ̀ tí àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn sọ pé kí gómìnà Abíọ́dún kí wọ́n mú aláṣẹ Buhari tó bá ti dé, wọ́n bá tún jẹ́ ìpínlẹ̀ gómìnà ni wọ́n lọ lọ́la, káwọn tó wà ńbẹ̀ náà kí wọ́n mú wọn lọ síbi tí àwọn ibi kọ̀ọ̀kan ò ti dáa, kí wọ́n rí ní àárín ìwọ̀nba oṣù tó kù yìí àwọn nǹkan tó bá lè ṣe kí wọ́n ṣe kó tó di wípé wọ́n kangara wọn. Tó bá sì di pé wọ́n lọ sí ìpínlẹ̀ gómìnà lọ́la, àwọn tó wà nípínlẹ̀ náà kí wọ́n gbìyànjú kí gómìnà wọn náà nítọ̀ ẹ̀yìn bàbá wa, ẹja àjọ débi tí àwọn nǹkan ti ń ṣẹlẹ̀. Bá jẹ́ pé ibi tí ọ̀nà ò ti dáa ní kán mú wọn débẹ̀, tó bá jẹ́ ibi tí iná ò ti dáa ní kán mú wọn débẹ̀, tó bá jẹ́ ibi tí omi ò ti dáa ní kí wọ́n débẹ̀. Bóyá àwọn ìkọ́ báyìí á túbọ̀ tún máa wá ojútùú sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹjá fìyẹn mọ́ bẹ́ẹ̀ bí àmọ̀ràn lásán náà làgbàlá, ṣùgbọ́n má kọ̀ dàbí ẹni wípé wọ́n wà wọ́n lọ bẹ́ẹ̀. Ibi tá a bá ti rí wọn ká máa mú wọn débẹ̀ pé tọ̀ àwọn nǹkan kan bàbá ìbáyìí kò dáa, kọ́ má kọ̀ dàbí ẹni pé wọ́n kọ̀ kúrò tọ́lẹ̀ fi parí ìṣèjọba wọn náà yóò wà ńbẹ̀. Ẹlòmíì tí ìṣèjọba míì tó wá wá yóò tó wá bá ń bẹ̀ látìgbà tí wọ́n ti ṣe. Ó jẹ́ nǹkan tí bu iyì kúnni tó. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà tún ni ìròyìn ẹlẹ́ẹ̀kejì tí mo kà nípa ti akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele ti JSS 3 tó ti gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí ó fò bọ́lẹ̀ láti ojú fèrèsé eléyìí tá a mọ̀ sí wíńdò ní ìlú Oǹdó. Ìròyìn yìí ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ nítorí pé ìgbà wo ni sáà ètò ẹ̀kọ́ ti táàmù kejì bẹ̀rẹ̀ náà? Láìpẹ́ yìí náà ni, bóyá ọjọ́ ajé ọ̀sẹ̀ yìí náà ló bẹ̀rẹ̀.
Èní dẹ̀ ṣì ní ọjọ́ Ọjọ́bọ̀, a dẹ̀ ti ń rí irúfẹ́ ìròyìn yìí. Ṣé ká ní àwọn ilé ẹ̀kọ́ yìí wọn ò ṣe dáadáa tó ní? Torí nínú nǹkan tí wọ́n kọ síbi, wọ́n ní ọmọ yìí, wọ́n ní kì í ṣeré pa, wọ́n ní ó jọmọ kan tó máa ń wọ easy going, tó máa ń lọ jẹ́jẹ́, wọ́n ní kò ń kọjá yẹ. Kí wá ló fà á tí erépà yìí fi pọ̀ tó báyìí, tó fi wá fò bọ́lẹ̀ látojú fèrèsé, tó fi wá di wípé ọmọ yìí fi orí ara ẹ̀ gbálẹ̀? Ṣé ká ní kò sí ètò ààbò tó yè koro? Torí àwọn ìròyìn tá tẹ̀ ń gbọ́ sáwọn ilé ẹ̀kọ́ wa yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́. Bó ti wà ní primary school, èèyàn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, à ń rí láwọn ilé ẹ̀kọ́ secondary, àwọn girama káàkiri, bẹ́ẹ̀ náà láàrin ní àwọn fáfitì, àwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti poli. Ó wá dàbí ẹni wípé sáà ètò ẹ̀kọ́ eléyìí tá a fi máa jọ àjò iwájú níṣe ló kọ̀ ń jọ àjò rẹ̀yìn ni. Ká gbìyànjú, gbogbo àwa tá a bá wà ní ilé ẹ̀kọ́, àpapọ̀ àwa tá a jẹ́ aláṣẹ àti adarí ilé ẹ̀kọ́, ẹ jẹ́ á máa mójútó àwọn ọmọ tí wọ́n bá fi sákàtà wa. Ṣe láwọn ọmọ wọ̀nyí tó bá ti kúrò ní báyìí, tó ti dé ọ̀dọ̀ yín, wọ́n ti di bùkátà yín nìyẹn. Kò ayélujára kó di wípé ọmọ tó kúrò ní láyà tàláfíà, tí ò fa párọ́, tí ò forí ṣeṣe, tójú òdùn, ẹ wà kọ́ dédé lọ gbé òkú ẹ̀ káwọn bí ẹ̀ mọ́lé. Ẹ gbọ́, ta ló lè gbarú ẹ̀? Ta ni irú ìròyìn yẹn tó fẹ́ dùn mọ́ nínú? Ẹ jẹ́ gbìyànjú ká mọ̀ bí ọ̀rọ̀ security láwọn ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí ọ̀rọ̀ ààbò bó ṣe máa yè koro tá a fi múnádóko, kó má tẹ̀sí di wípé á padà lọ tún ní ipa ní ilé ẹ̀kọ́ tìyín náà. Torí bàbá tí ń gbọ́rọ̀ àwọn ìròyìn báyìí, ó máa dàbí ẹni wípé ó kàn máa bu omi tútù síyàn lọ́kàn ni, tí kò dẹ̀ ní jẹ́ nǹkan tí ó dùn mọ́ni nínú tó. Kọ́lọ́run ọba kó máa ṣàánú wa ni. Bákan náà, lórí ọ̀rọ̀ ti àwọn tí a pàṣẹ Àmọ̀tẹ́kùn, èmi mọ̀ wípé àwọn Àmọ̀tẹ́kùn, mo mọ̀ pé wọ́n máa ṣe ju nǹkan tí a lérò pé wọ́n lè ṣe lọ. Nígbà tí aláṣẹ Buhari ti ní kò sáǹfààní fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ àtàwọn ọlọ́pàá agbègbè, kọ́ kúkú kó ohun ìjà fún àwọn Àmọ̀tẹ́kùn, àbí nígbà táwọn ti sọ pé àwọn ẹ̀wọ̀n agbègbè, àwọn ìpínlẹ̀ tí Yorùbá, àwọn ni wọ́n ní àjọ Àmọ̀tẹ́kùn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ṣe tán. Aláṣẹ Buhari, bí wọ́n bá ti ẹ̀rọ tàwọn apá àríwá, àwa táwa ń bí àwa ro tara wa. Fún ìdílé yìí, tó bá ní káwọn ọlọ́pàá ìpínlẹ̀ kí wọ́n má ṣe kọ́ńkọ́ má ṣe ìdásílẹ̀ wọn, ẹ̀ kán gbìyànjú kán kó àwọn ohun ìjà fún àjọ àwọn Àmọ̀tẹ́kùn tiwa, kán bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rọ̀ ààbò, tó rà mọ̀ pé ọ̀rọ̀ ààbò ó mẹ́hẹ̀ ní gbogbo ìpínlẹ̀ káàkiri. Kò sí ìpínlẹ̀ kan tó lè fi ọwọ́ ìsọ̀yà pé ọ̀rọ̀ ààbò ọ̀dọ̀ wọn pé àwọn gbé dàsákátà fún àbí dàkásátà bí èwo tó bá tiẹ̀ fẹ́ gbé fún bẹ̀, toró jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ nípa ọ̀rọ̀ ààbò bó ṣe ń lọ káàkiri ní gbogbo ìpínlẹ̀. Tá bá dé ìpínlẹ̀ yìí, bí ìwà ìjínigbé bó ṣe ń gbogbo sí, bẹ́ẹ̀ náà ní ìpànìyàn náà ń tẹ̀síwájú. Òun la kàtà arákùnrin kan tó di wípé ó kó àwọn ọmọ ẹ̀, ó pa wọ́n, kó wọn sínú freezer. Bẹ́ẹ̀ náà là ń rí àwọn míì tó ṣe ń pa àwọn èèyàn ní ìpakúpa, àwọn apanilẹ́kúnjayé, àwọn ajínigbé gbowó oríṣiríṣi, ó ṣà ń lọ, òun lọ, òun lọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run bá á túbọ̀ tún ràn lọ́wọ́ ẹ, orílẹ̀-èdè yìí á gba ìtura ní àgbọ̀ Ọlọ́run àti gbogbo orílẹ̀-èdè tá a bá wà níbi tẹ̀tí wọ̀ wá. Kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti tàárọ̀ ìní. Ẹ má wàá gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ subscribe. Tẹ́ bá subscribe, ẹ tẹ aago ìránnilétí. Tẹ́ bá tẹ ẹ náà, ẹ máa share, ẹ drop comment, ẹ like, ẹ já mọ̀ pé ẹ wà pẹ̀lú wa. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀, ẹ share àwọn post wa, àwọn program wa, ẹ máa share wọn, ẹ comment, ẹ like, ẹ jẹ́ káwọn èèyàn náà mọ bí gbogbo nǹkan ṣe lọ lápá bíi. Ní ti Instagram náà, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ láti fi ń tó yín létí náà látànà wípé ẹ máa láǹfààní láti pàdé àgbà ọ̀jà gbóhùnsáfẹ́fẹ́ eléyìí tó tún jẹ́ ìlú mọ̀ọ́ká, ìyẹn Oríyọmí Hamzat, lórí gbogbo àwọn ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ tó ń lọ. Ẹ máa pàdé wọn ní iléeṣẹ́ wa ní ìkànnì yìí ni o, BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa láǹfààní láti pè wọlé, gbogbo ìbéèrè tẹ́ ẹ bá fẹ́ béèrè, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ mọ̀ káàkiri, àǹfààní wà fún yín láti mọ̀, láti béèrè. Ẹ máa pè wọlé, wọn á dá yín lóhùn, ẹ máa rí gbogbo ẹ̀. Bàbá Gbàgede Ìmọ̀ TV náà ní kẹ́ subscribe sí, kẹ́ lè rí gbogbo ilé, kẹ́ lè rí wò títí ọ̀sán táwọn máa pàdé lórí ìròyìn àpapọ̀ ilẹ̀ wa. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá, ẹ káàárọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.